Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ambitious, the old now. Ambitious, the old now. Ambitious, the old now. Congregation, ambitious, the old now. Thank you.
Tó látòní lọ, sòókò tí mo kwáyà ní báyìí sí. Ibi kan tó máa dẹ̀ ní màmá olórí nígbà náà máa wá bẹ́ẹ̀ wá ní kwáyà. Àbí òdà bẹ́ẹ̀ ni? Tó bàbá, màmá olórí gbọ́dọ̀ bàbá sí English service báyìí sí náà. Yóò fẹ́ káka bàbá ó máa sófo wọn báyìí sí yẹn. So God bless you in Jesus' name. Your new age shall be a blessing. Your new age shall be a blessing. Greatness surround you. You will see your children, children. God save the Lord. Hip, hip, hip. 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 Thank you. Amen. Now, please, àwọn organizing committee, ẹ má bínú màmá kábíyèsí sáà mo kí màmá olórí. Ah, ẹ̀yin lẹ́ ṣiṣẹ́ lónìí, mo kí yín, mo fẹ́ kí màmá olórí Ọọ̀ni, màmá Mariam Ògúnwùsì, màmá kábíyèsí, gbogbo ẹja sọ pé kábíyèsí o. Ìjẹ́ òní gbóná mọ́ yín o, iná òní jó yín o. Orúkọ Jésù Kristi ẹ̀ ní sopọ̀ ọ̀sán gangan. The Lord bless you in the name of Jesus. Please, kó tó di pé àwọn club ti àwọn old student, am I right? Kó tó di pé wọ́n wá síwájú láti máa kọrin. Assignment mo fẹ́ fún ọmọ fún àti bí pé ní àyè sí akọ́kọ́ kí wọn. Á lè sọ ohun tí. Please, àwọn committee, where is doctor? Doctor ńkọ́? Àti Fadékẹ́mi, ẹ̀yin committee ẹ̀ máa bọ̀. Àjọṣe pé tí mo ti sọ fún yín tó yẹ máa jọ máa ṣe ní iṣẹ́ Olúwa. Ó lè bá 2.5 million náà ní péré, 2.5 million ní. Yes, sir. Thank you. Yes, sir. Okay, yeah. Èyí lè máa lọ máa lọ jókòó.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.